Of few minutes.
Àwọn akọni nínú ìgbàgbọ́.
The mighty in faith.
Àwọn akọni nínú ìgbàgbọ́.
The mighty in faith.
Èmi pè ní àwọn, mo pè ní God's general. Àwọn akọni nínú ìgbàgbọ́.
God's general.
Mo sọ fún wa pé kì í ṣe àwẹ̀ àti àdúrà nìkan ní sọ ní di akọni.
I told us that it's not only fasting and prayer that turns one into God's general.
Kì í ṣe ìgbàgbọ́ nìkan ní sọ̀yàn di akọni.
It's not only faith, for having faith in God that turns one into God's general.
Àwẹ̀, àdúrà, ìgbàgbọ́ lóòótọ́ ó ṣe pàtàkì nínú ìrìn àjò akọni.
Faith, fasting, and prayer, truly they are very, very important in the journey of faith.
Ṣùgbọ́n àwọn tá a kọ nípa rẹ̀ tá a sọ wípé wọ́n di akọni ní ìgbàgbọ́,
But these people that are recorded in the scriptures that they were God's generals,
ó ní ohun tó sọ wọ́n di akọni nínú ìgbàgbọ́.
And some certain things that turned them into God's general.
Ìdí ẹ̀ tá a fi ń wo ohun tó sọ wọ́n di akọni ní ìgbàgbọ́ nìyẹn.
This is the reason why we want to look at what turned them into God's general.
Torí pé bí Ọlọ́run bá ní kóun máa dúró de ìgbàgbọ́ èmi àti ẹ̀yin nígbà míì,
Because sometimes when God says you should be looking at our faith,
a lè má dé ibi ìpele tí Ọlọ́run yóò ti fún wa lóhun tá à ń fẹ́.
We might not be able to reach that certain level of faith that He will give us what we want.
Nítorí pé ìgbàgbọ́ ó ní ìpele.
Because faith has level and stage.
Ọlọ́run á dẹ̀ máa wọn òṣùwọ̀n ìgbàgbọ́ ènìyàn kó tó fún yàn nǹkan gbà míì.
And God weighs the scale of our faith before He gives us something.
Ṣùgbọ́n tó bá lè rí àwọn nǹkan kan tí àwọn akọni ní ìgbàgbọ́ ìgbà yẹn ṣe nínú ayé wa, ó ṣeé ṣe kó fún wa ní ohun tá a fẹ́, bó tilẹ̀ jẹ́ pé ìgbàgbọ́ wa kò tí ì dé ìpele yẹn gbà míì.
Whenever God sees what it was in the life of the mighty generals of faith then, and He sees it in our life, then He will give us what we want, even though our faith level does not reach that stage.
Wọ́n ní pé Abrahamu gbàgbọ́, a sì kà á sí fún ní òdodo.
It is written that Abraham believed and had faith, and it was counted to him as righteousness.
Torí pé òun ni bàbá ìgbàgbọ́.
Because he's the father and patriarch of faith.
Òun ní ìgbàgbọ́ rẹ̀ ló jẹ́ ó di olódodo.
It was his faith that turned him to God's general.
Torí níbì kan tọ́lọ́run ti sọ fún pé rìn níwájú mi kó o pé.
Because there was a part in the Bible that God commanded him that walk before me and be ye perfect.
So òdo ẹ ó ó fẹ́ ṣiṣẹ́ òdodo yẹn, ṣùgbọ́n kò lè dé ibi ìpele tọ́lọ́run fẹ́, ṣùgbọ́n nítorí ìgbàgbọ́ rẹ̀, a kà á sí fún ní òdodo.
He wanted to walk that journey of righteousness, but his level did not reach that stage. But because he believed and had faith, it was counted to him as righteousness.
Torí ó ní àwọn ibì kan tó ti parọ́.
Because there are some certain places that he lied.
Ó láwọn ibì kan tí òun gan ò tiẹ̀ fọkàn sí ọ̀rọ̀ Ísákì mọ́.
Because there are some certain stages that he did not believe God's promise about Isaac.
Ṣùgbọ́n nítorí pé ó gbàgbọ́ nínú Ọlọ́run, ó ṣáà di ìgbàgbọ́ yẹn mú síbẹ̀.
But because he believed in God and held that faith in God strongly, that faith brought forth righteousness for him.
Ìgbàgbọ́ yẹn gbé òdodo jáde fún un. Àwọn akọni ní ìgbàgbọ́.
The mighty generals of God.
Ìwé Hébérù orí 11.
The book of Hebrews chapter 11,
Torí a wà ní apá kẹjọ.
because we are in the eighth part.
Ìwé Hébérù orí 11.
Hebrews chapter 11,
Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 23 nìkan bẹ̀.
Verses 23 only.
Torí pé a fẹ́ wo ẹnìkan, bó tilẹ̀ jẹ́ pé wọn ò kọ orúkọ ẹ̀ síbẹ̀, ṣùgbọ́n òun náà wà nínú àwọn akọni nínú ìgbàgbọ́.
I want to look at a very important exemplary lifestyle, even though his lifestyle has not been written in the Bible that much.
Nípa ìgbàgbọ́ ni àwọn òbí Mósè pa á mọ́ fún oṣù 3 nígbà tí a bí i, nítorí tí wọ́n rí i ní arẹwà ọmọ, wọn kò sì bẹ̀rù àṣẹ ọba.
By faith, Moses, when he was born, was hid 3 months of his parents because they saw he was a proper child and they were not afraid of the king's commandment.
Níbi tí a kà yìí, wọ́n ní àwọn òbí Mósè.
Where we just read, He said that the parents of Moses,
Ìyẹn túmọ̀ sí pé àtọkọ àtaya.
That means both the husband and the wife,
Wọ́n kà wọ́n kún àwọn akọni nínú ìgbàgbọ́.
They were counted as the mighty generals of God in faith.
Ẹlòmíràn kó dìgbà tóun bá gun orí pẹpẹ tó wàásù lòun máa fi di akọni, tàbí tọ́lọ́run máa fi ojú akọni òun ní ìgbàgbọ́.
Other people, they will think that it's until when they climb on the podium and pulpit and begin to preach, that's when God will now count him as a mighty general.
Ẹlòmíràn kó dìgbà tóun bá ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, tó jókòó dìde, arọ́ dìde, ojú là, adití gbọ́ràn, òkun pínyà, gbogbo àwọn nǹkan tí ó máa ń yààyàn lẹ́nu hàhàhà yẹn, Wọ́n believe pé ìyẹn lọ́lọ́run máa ń wò bí akọni nínú ìgbàgbọ́.
Some people, they think that if they perform signs of wonders, raising of the dead, healing the sick, and many other miracles like that, they think that that is the only ways by which God transforms somebody into his mighty general.
Òun ló máa ń mú kẹ́lòmíì máa lọ wọnú agbára òkùnkùn láti máa wá agbára kiri kí àwọn èèyàn bá lè máa pè wọ́n ní àwọn akọni nínú ìgbàgbọ́.
This is the reason why a lot of people enter into various powers of darkness so that they can perform these signs and wonders so that the people will be looking at them as mighty faith general.
Wọn ò mọ̀ pé àwọn nǹkan kan wà tí àwọn ará ìgbàanì ṣe tí ó yẹ pé ọ̀pọ̀ wọn ò jókòó dìde, ẹlòmíì ò gba bíríbírí 40 days, ẹlòmíì ò tiẹ̀ gbàdúrà bí Èlíjà kí iná bọ́ọ̀lẹ̀, ṣùgbọ́n tí wọ́n ṣe tí Ọlọ́run dẹ̀ gbé sórí òṣùwọ̀n tó dẹ̀ kà wọ́n kún àwọn akọni ní ìgbàgbọ́.
Some people in the written in the Bible that they don't even raise the dead, they did not heal the sick, they did not even do any signs and wonders. But because of this thing in their life, God weighed them in the scale and He found them worthy to turn them into His general.
Ọ̀pọ̀lọpọ̀ kìíní àwọn ẹ̀bùn ló dẹ̀ wà nú ayé wa, ṣùgbọ́n a kà á sí nítorí pé à ń wò ó pé eléyìí jàre ó kéré, Ọlọ́run ò lè worú eré ẹ̀ báyìí, tá a dẹ̀ mọ̀ pé lára ohun tó sọ àwọn ará ìgbàanì di akọni ní ìgbàgbọ́ nìyẹn.
And there are some and many of these virtues in our life, in the life of the early mighty generals of God, that turned them into valiant ones that is in our life, but we don't count them worthy as special. And it was one of those things that turned these early people into mighty generals.
Ohun méjì ni a rí nínú ayé àwọn òbí Mósè tó mú kó kà wọ́n kún akọni ní ìgbàgbọ́.
There are two important virtues that was found in the life of Moses' parents that made them God's generals.
Kí ló sọ wọ́n di akọni ní ìgbàgbọ́?
What made them God's generals?
Àkọ́kọ́, pípa á mọ́ fún oṣù 3.
Number one, Keeping him safe for 3 months.
Ọba ti pàṣẹ
The king has made a command
pé gbogbo ọmọ ọkùnrin
that all the male children
láti ọmọ ṣé ọmọ ọdún 2 lọ sísàlẹ̀,
from 2 years old downwards, Slay them up.
ẹ pa wọ́n dànù. But tó bá ti jóbìnrin, ẹ dá a sí.
But if it's a female child, just leave them alive.
Ṣùgbọ́n àwọn wọ́n dẹ̀ pa Mósè mọ́, wọ́n tiẹ̀ mọ̀ pé olùgbàlà ni o.
They did not even know that he was a savior, but they kept him for 3 months.
Wọn ò mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run àgbáyé ni o.
They don't know that he was an international man of God.
Torí wọn mi ò rò bóyá wọ́n rí ìran yẹn tàbí wọ́n làlá yẹn gan.
Because I don't think that they even had a vision or had a dream about it.
Ṣùgbọ́n wọ́n pa Mósè mọ́ fún oṣù 3 péré.
But they kept him safe for 3 months only.
Nínú oṣù 3 yẹn lọ́lọ́run ti compensate wọn, ló ti fi wọ́n sínú àwọn àkọsílẹ̀ akọni ní ìgbàgbọ́.
Because of these 3 months keeping of their child, God weighed them in his scale and put them as one of the mighty God's general.
Pípa wọn mọ́, pípa Mósè mọ́ fún oṣù 3.
Keeping Moses safe for 3 months.
Fún àpẹẹrẹ, ọkùnrin kan wà tá a pè ní Egbedi Ódómù.
For example, There is a certain man called Obed-Edom.
Ọkùnrin yìí, nígbà tí wọ́n ń gbé àpótí ẹ̀rí Ọlọ́run bọ̀,
This man, when the Ark of God's covenant was being brought,
tí wọ́n bẹ̀rẹ̀ sí í jó, tí wọ́n ń yayọ̀,
when they were dancing and rejoicing,
tí Dáfídì ń jó pé wọ́n ń gbé àpótí lọ sáàfin òun.
that David was dancing, that they are carrying the Ark of God's covenant to his palace.
Ọkùnrin kan wà tá a pè ní Úsà ń bẹ̀.
There was a certain young man called Uzzah,
Nígbà tí Bíbélì sọ pé nígbà tí kẹ́tẹ́kẹ́tẹ́ tàbí màlúù tó kọsẹ̀,
that when the oxen that was carrying God's covenant was,
ló bá di àpótí mú tí ò yẹ kó dì mú.
He held the covenant hand which was not supposed to.
Kò sí nínú àwọn ọmọ Léfì tá a fún láṣẹ.
He was not even one of the Levites that was given the command.
Kò sí nínú àwọn àlùfáà tí ń gbé àpótí.
He was not one of the priests that was carrying the ark.
Ó fẹ́ ran Ọlọ́run lọ́wọ́ níbi tí òye ó ti ran Ọlọ́run lọ́wọ́.
He wanted to help God where he was not supposed to.
Ọlọ́run bá lù pa.
And God slayed him.
Ẹ̀rù bà Dáfídì pé ẹ àpótí ikú leléyìí o.
David was so much afraid that this is the covenant of ark of covenant.
Èmi ò lè gbélé lọ lé mi o.
I cannot take this one to my house
Torí ìwà tèmi gan burú jẹ́ ń tá a lù pa ẹ lọ.
because my own character is much more worse than this one.
Ẹ wá olórí burúkú kan ní ìlú.
Find a misfortunate person,
Olòṣì tí kì í dá sí nǹkan kan.
A man of poverty that does not contribute to anything,
Kò ń sanwó agbálẹ̀, owó ọlọ́dẹ, owó iná, Kò sí kankan tó ń dá sí.
does not pay sweeping money, security money. There's nothing He is just a povertized man.
Olòṣì ayé òun ọ̀run ni. Bí a bá pa á, kò mì Ọlọ́run.
If he's killed, does not shake God.
Ẹ lọ gbé yàálé ẹ̀.
Take that Ark of Covenant to his house.
Mo mọ̀ yí pé Obedi-Edomu ò sí nílé nígbà tó máa gbé àpótí ìyá sílẹ̀.
I know that Obed-Edom was not around, was not at home.
Ó ṣeéṣe kẹ́rù bá òun náà pé kí lẹ̀ ń gbé báyìí?
It might be possible that
Ẹ gbé, ẹ gbé, ẹ gbé, ẹ gbé, ẹ gbé.
Please take it away.
Ẹ má gbé wá sọ́dọ̀ mi.
Don't take it to my house. Don't bring it to my house.
Bọ́lọ́run bá máa fún ẹ lọ́mọ ológo, ó lè má announce ẹ̀ fún ẹ gbà mí.
Sometimes when God will give you a glorious child, He might not announce it sometimes
Torí ẹnu rẹ̀ lè má bò.
because your mouth might not be covered.
Tó bá máa fún ẹ lọ́mọ ológo, kò ní sọ owó ogun tó máa jà lórí ọmọ yẹn.
If He give you a glorious He will not tell you the type of battle that you will fight over.
Ó lè sọ fún ẹ pé ọmọ ológo mo fún ẹ yìí o.
That I give you a glorious child, and you'll be dancing because of that glory.
Ògo yẹn ni wọ́n máa máa jó fún. Ó ní mọ̀ pé ògo àtogun wọn jọ ń rìn pọ̀ ni.
You don't know that the glory and battle they work together.
Ó dìgbà tí ogun bá tẹríba kógo tó fọhùn.
It's until when battle bows that glory,
Torí ẹnìkan gbúdọ̀ tẹríba fún ẹnìkan.
because one must bow before the other.
Wọ́n gbé sí ilé rẹ̀.
He took this ark of God.
Ó dé látoko.
He came back from the farm.
Ó rí pàpótí ẹ̀rí Ọlọ́run rèé.
He saw that it was the ark of God's covenant.
Ó dẹ̀ pamọ́ fún oṣù 3.
And he kept it for 3 months.
Bóyá ó kẹ́kọ̀ọ́ yìí lára ìyá Mósè àti òbí rẹ̀ ni.
Maybe he learned that lesson from the story of the parent of Moses.
Pé ah, ẹnìkan máa pa ẹnìkan mọ́ fún oṣù 3.
Somebody kept a child for three months.
Ẹ jẹ́ kémi náà ṣe fún oṣù 3 náà.
Let me do it for that 3 months
Ká tiẹ̀ wo ohun tọ́lọ́run lè ṣe.
to see what God can do.
Bíbélì sọ pé lẹ́yìn oṣù 3,
The Bible tells us that after 3 months,
ó sì di ọlọ́rọ̀ gidigidi.
he became a very, very wealthy person.
Débi pé ọrọ̀ yẹn ó dé ààfin ọba, ó mi ààfin ọba.
I got to the king's palace and shook.
Tẹ́ ẹ bá lọ wo àkọsílẹ̀, ó wà nínú, ó wá jẹ́ olórí àwọn tá a fún pé kó máa tọ́jú gbogbo ìṣúra ilé ọba àti orílẹ̀-èdè Ísírẹ́lì.
If we check the recordings of the scriptures, we say that he was the chief keeper of the treasuries of the king's house and of God's house.
Àṣé ìwé ò ní kéèyàn má tòṣì.
He said that it's not by book that somebody will be successful.
Èèyàn tó bá ní kó máa tọ́jú nǹkan, ó lè kọ nǹkan lẹ̀ nìyẹn.
That means somebody that they say should keep something, that means he can write something.
Àṣé òdodo ò ní kéèyàn má tòṣì.
Your righteousness does not mean that somebody will not become to poverty.
Torí tí ìbá ń ṣe olódodo ni, Ọlọ́run ò ní bùkún ẹ, torí pé ó tọ́jú àpótí Ọlọ́run dáadáa.
Because if it was not a righteous man, God will not he will bless him like that.
Kí ni pípamọ́ fún oṣù 3?
What is the meaning of keeping for 3 months?
Kí ló máa ń ná èèyàn?
What does it cost a man?
Àkọ́kọ́, ó máa ń ná ènìyàn ní ìnáwó.
Number one, It costs a person money.
Pé ó lè pa nǹkan, ó lè jẹ́ ọmọ náà ni màá tọ́jú ẹ̀, ó máa ní iye owó tó máa ná. Kò sí òbí tó lè ka iye owó tó ná lórí ọmọ tó fi dàgbà.
It can taking care of your child and it will cost you a lot of money. And there is no parent that can calculate the amount of money he has spent on their children.
Kò sí irú bó ṣe lè fẹ́ lẹ́wà tó, ó ní iye owó tó máa ná kẹ́wà rẹ tó lè jáde.
There is no amount of the beauty you have. There is a certain amount of money we spend for your beauty to come forth.
Pípamọ́ fún ènìyàn, ó lè jẹ́ àdúrà àti àwẹ̀.
Keeping of something for a person can become like fasting and prayer.
Ṣé o mọ iye àwẹ̀ tí ìyá Mósè gbà torí pé wọn ò kọ́ lẹ̀?
Do you know how the amount of fasting that Moses mother did, prayer?
Àdúrà. Because kò yí sì kó o máa tọ́jú ọmọ fóṣù 3, kó o ní kó má sọ̀rọ̀ síta, ó máa ké jáde ni.
There is no, there is, it's not easy for a child to be kept for 3 months and not cry out.
Ó máa máa pariwo ni.
He will be shouting.
Kò dẹ̀ ní fẹ́ káwọn èèyàn gbọ́, kó má wàá pa òun àtọkọ wọn àti ẹ̀gbọ́n ẹ̀ mọ́lé.
And she will not want the voice to be of that child to be heard so that they will not kill the entire family.
Ọlọ́run lè fi àwọn ọmọ kan sákàtà ẹ pé kó o máa fi àwẹ̀ àtàdúrà tọ́jú wọn.
There are some children that God will place in your care that you should be taking care of them with fasting and prayer.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run trust ẹ ló fi fún ẹ lọ́mọ yẹn pé o lè gba àwẹ̀ àtàdúrà lórí ẹ̀.
Yes. And God trusted him over that child. That is why he knew that he can fast.
Má wàá disappoint Ọlọ́run.
Don't disappoint God.
Ìgbà mìíràn, ó lè jẹ́ àìsùn
Sometimes lack of sleep that you will be doing of vigil.
tó máa máa ṣèṣọ́ òru lórí àwọn ọmọ yẹn. Ẹ mọ iye àìsùn tí ìyá Mósè ṣe lórí Mósè
Do you know how many sleepless nights that Moses' mother had for 3 months?
fún oṣù 3? Ẹ mọ àwọn àlákàlà tó máa máa yọ sí gan gbà míì.
Do you know how many bad dreams that will be occurring?
Because àwọn kan rí nígbà tí ó lóyún, wọ́n á ṣàfẹ́ mọrú ọmọ tó bí nígbà bá fẹ́ bímọ.
Because there are some people that knew when she was pregnant and they will want to know the type of child she gave birth to.
Ó lè túmọ̀ sí ìlàkàkà.
It can be the toiling and laboring, striving, laboring, toiling over work, over market, over child, over your answer to prayer.
Ìlàkàkà lórí ọmọ, ìlàkàkà lórí iṣẹ́, ìlàkàkà lórí ọjà, ìlàkàkà lórí èsì àdúrà àti ẹ̀gbọ́n fúnra rẹ̀. Ó lè túmọ̀ sí ìtọ́jú.
It can be taken care of.
Ìtọ́jú.
Caring, nurturing, Nurturing,
Ìtọ́jú. Tọ́jú ẹ̀ láti kékeré dàgbà.
Nurturing from childhood.
Pẹ̀lú ẹ dẹ̀ mọ̀ pé ọmọ kì í dàgbà lójú òbí ẹ̀.
And you know that a child does not grow up in the presence of his parents.
Ara tún lọ, ẹ jẹ́ kí n tún lọ wò ó níbi tó wà.
So let me go and check him wherever.
Ẹ jẹ́ lọ wà láàfíà ẹ̀.
Let me go and check his
Ẹ gbogbo kínní ló máa sọ ẹ́ di akọni ní ìgbàgbọ́.
It's all these things that will transform you into a God general.
Ohun tó sọ ìyá Mósè àti bàbá ẹ̀ di akọni ní ìgbàgbọ́ ni.
These are what turned Moses' mother and father into.
Mo wà ní orí òkè bàbá àbíyè ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn.
I was on the mount of Baba Abies.
Wọ́n pè ránṣẹ́ Ọlọ́run kan láti wá wàásù.
There was a certain man of God that was brought to the podium to preach.
Ó ní gbogbo èèyàn ló máa ń sọ pé Ọlọ́run àwọn bàbá mi, Ọlọ́run àwọn bàbá mi.
So there is a lot of people that said, "Ah, God of my fathers, God of my fathers."
Ó ní ìyá òun lòún mọ̀ bí aládùúà
He said that it was his own mother he knew as a prayer champion
tó jẹ́ káyé òun dáa nínú iṣẹ́ ìránṣẹ́ débi tó
that made his life to be so good in this ministerial work.
Ó ní torí ọ̀pọ̀ Ọlọ́run àwọn ìyá òun lòún máa ń pè.
So therefore, he said that it was the God of his mothers that he was calling.
Wọ́n bá fẹ́ gbàgbé, Ọlọ́run ìyá mi o.
Whenever he wants to call God into action, the God of his mother.
Ó ní Ọlọ́run yẹn dẹ̀ máa ń jẹun.
And it's that God that used to answer him because he saw his mother as a champion of faith.
Torí ó rí ìyá ẹ̀ bí akọni. Ó rí ìyá ẹ̀ bí ẹni tí òun lè fi ẹ̀yìn ti Ọlọ́run rẹ̀.
He saw his mother as the kind of God that she.
Má rò pé gbogbo ohun tó ń ṣe lórí ọmọ yẹn òun ṣe lásán, ó ṣe lásán, akọni ni ẹ́ ní ìgbàgbọ́.
Don't think that all what you are doing over your children, that you are doing it them in vain. You are a champion of God.
Má jẹ́ kó sún ọ.
Don't let it get tired.
Ọlọ́run ní ìgbẹ́kẹ̀lé inú ẹ ló fi fún ẹ ní àwọn ọmọ yẹn.
God has trust and confidence in you. That is why He gave you those children.
Ó lè túmọ̀ sí ìbániwí
It can be correction.
tó máa máa bá ọmọ yẹn wí káyé ẹ̀ lè dá lọ́jọ́ ọ̀la.
You can be correcting that child so that his life will be better.
Lára ìtọ́jú náà ni.
It's part of nurturing and care.
Ó lè túmọ̀ sí ìgbaninímọ̀ràn.
It can also to come about advising.
Bó ṣe ń ṣe nǹkan lélẹ̀.
That this is how they do things.
Bó ṣe ń kí àgbàlagbà lélẹ̀.
This is how they greet the elders.
Ó lágbèkalẹ̀ ọ̀rọ̀.
You don't know how to place words.
Ó sì lè bínú jù.
You get angry easily.
Ìbániwí lára ìtọ́jú náà ló wà.
Correction is part of nurturing and care.
Gbogbo nǹkan yìí ni ìyá Mósè náà ṣe
All this type of thing Moses' mother did.
tó jẹ́ pé wọ́n rí àkọsílẹ̀ rẹ̀ tá à ń kà títí dòní olónìí.
That they saw the record till now.
Ó tọ́jú Mósè, ó pa á mọ́ fún oṣù 3 láì bẹ̀rù àṣẹ ọba.
She took care of Moses for 3 months without fearing the king's command.
Ohun kejì tí mo rí nínú ayé àwọn òbí Mósè
The second thing I saw in the life of Moses' parents
tó sọ di akọni ní ìgbàgbọ́.
that turned them into God's general.
Ó ní wọ́n rí i pé arẹwà ọmọ ni.
They saw that he was a beautiful child.
Wọ́n rí i pé arẹwà ọmọ ni.
They saw that he was a comely child.
Gbọ́ mi dáadáa.
Hear me very well.
Ọlọ́run kì í déédéé dá arẹwà o.
God does not suddenly create a beauty
Torí kì í ṣe gbogbo èèyàn ló rẹwà láyé.
because it's not everyone that is beautiful.
Bọ́lọ́run ṣe fẹ́ràn arẹwà náà ló fẹ́ràn àbúrẹwà.
As God loves the beautiful, so he also loves the ugly.
Ṣé mọ̀ pé Jésù Olúwa kò fine?
You know that our Lord Jesus in his earthly life was not fine.
Bíbélì sọ bẹ́ẹ̀ pé kò sì ní ẹwà tí a kò bá fi fẹ́.
Yes, even the Bible records it that Jesus did not have any comeliness.
Irú poster tó wù kó máa rí tó ń fi ya Jésù, Jésù ò lẹ́wà nígbà tó wá sáyé.
God, Jesus, God the man, which is Jesus, was not fine when he came to earth.
Torí kì í ṣe beauty ló wá tà láyé.
Because it was not beauty that he came to sell.
Ohun tó yẹ kó fi lẹ́wà, ó ti bọ́ sílẹ̀ ní ọ̀run.
That thing that was supposed to use to be beautiful, he took it off from heaven.
Ọlọ́run kì í fi ẹwà ṣeré rárá nú ayé ènìyàn.
God does not joke with beauty in the life of a person.
Mo kọ àkọsílẹ̀ kan níbí yìí.
I wrote down some things here.
Mo ní ẹ̀mí arẹwà yìí ló mú kí ìyá rẹ̀ gbé ẹ̀mí akọni wọ̀.
This spirit of beauty and comeliness was what made his mother to put on the spirit of valiant.
Pé ká tiẹ̀ sọ pé mo fẹ́ pa ọmọ yìí.
Even though I want to kill this child, but because of his comeliness,
Pẹ̀lú bó ṣe ní ẹwà yìí, ó gbé ẹ̀mí akọni yẹn wọ̀.
she put on the spirit of valiant that I will not kill him.
Pé mi ò ní pa á. Ẹ tí ìrọmọ tí ò ní jọ bàbá, tí ò ní jọ ìyá, tó kàn máa dédé wá sáyé tó dẹ̀ máa fine.
You have not seen a child that will not resemble both the mother and the father, but he will be also handsome or beautiful.
Ọlọ́run ò dédé fún lẹ́wà yẹn.
God did not suddenly give him that comeliness.
Àmì akọni ni.
That is the sign of The champion.
Generation míì fẹ́ jáde nínú ẹwà yẹn nìyẹn.
That means another generation want to come forth that from that beauty.
Torí pé nígbà tí Ọlọ́run bẹ̀rẹ̀ sí dá ayé,
Because when God began to create the world,
ẹwà ló máa fi ń parí ẹ̀.
He completes it with beauty.
A sọ pé ó sì rí pé gbogbo ẹ̀ dáradára ni.
So that everything was good and perfect.
Ní ọ̀run, èdè ẹwà táwa máa ń pè láyé, lọ́run nǹkan òun ló máa ń pè ní dáradára.
In heaven, what we call on earth beauty is called perfect and good in heaven.
Ohun tó bá ti dáa, ó ti lẹ́wà lójú Ọlọ́run.
Anything that is good and perfect, it already has beauty in the presence of God.
Torí ojú tọ́lọ́run fi ń wo ẹni tó lẹ́wà náà ló fi ń wo ẹni tí ò lẹ́wà.
Because the type of eyes that God used to look at a beautiful person is the same face that he used to look at an ugly person.
Sorry. Àwọn tó lẹ́wà tàbí tí wọ́n sọ fún ẹ pé o lẹ́wà,
You see those people that they say that they are beautiful, or
o nílò láti mọ̀ pé ẹ̀mí akọni kan ti wà nú ayé ẹ̀.
You need to know that there's a certain spirit of this champion in your life.
O nílò láti lò dáadáa ní ọ̀nà ti Ọlọ́run.
You need to use it very well in the side of God.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lẹ́wà láyé òde òní,
A lot of modern beautiful people now,
ṣe ló ń ta ẹwà yẹn ní 1,000, 2,000, five thousand.
they sell it 1,000, 2,000, 5,000.
Wọ́n á kó ọmú síta.
They will bring out their breast.
Wọ́n á máa yọ àwọn bí ejò sèbé lórí fóònù.
They will be bringing out their tongue as serpent on phone.
Wọ́n á máa ju ìbàdí wọn ròbòròbòròbò báyìí.
They will be throwing their buttocks like dog.
Wọ́n á máa lọ, wọ́n á máa ranjú, wọ́n lè lọ lẹ́kí ní pẹ́pẹ́yẹ mọ́jú kọ́ ṣáà máa ṣe bàlàbàlàbà.
They will be catwalking up and down like them.
Ẹlòmíì àti ẹ̀ ti sọ pé pè mí lórí aago.
Some people even say that call them on phone.
Màá serve ẹ dáadáa, mo mọ̀ yàn serve láì ṣe oúnjẹ.
I will serve you as if it is food.
Ẹlòmíì àní iye owó mi bẹ̀rẹ̀ láti iye báyìí.
Some people even grade their money
Torí wọ́n rò pé ẹwà yẹn wọ́n ní káwọn wá fi ṣe rádaràda láyé ni.
because they thought that their beauty, they supposed to be using to do nonsense and rubbish.
Wọn ò mọ̀ wípé Ọlọ́run fún wọn kí wọ́n lè lọ kọ́ lọ fi di akọni nínú ayé ni.
They don't know that God gave them so that they can use it to transform themselves into valiant people.
Ọlọ́run lè gbé ọmọ ẹlẹ́wà kan sínú ìdílé ńgbà míì
Sometimes God can bring forth a beautiful child into a family so that he can meet a wealthy person
kó ba lè bá olówó kan pàdé láti lè fi fa ìdílé yẹn kúrò nínú òṣì àti ìṣẹ́.
to draw that family and generation from the midst of poverty.
Gbogbo ìwọ tọ́lọ́run bá fún lórí ọ̀fẹ́ tó bí ọmọ tó lẹ́wà lọ́nà kan tàbí òmíràn, bóyá lọ́kùnrin lóbìnrin, o nílò láti jẹ́ kó mọ̀ pé ẹwà tó o ní yìí o kì í ṣe fún àǹfààní ara rẹ nìkan, fún àǹfààní orílẹ̀-èdè àti Ọlọ́run àti gbogbo ayé ni.
You that God has graced with a beautiful and comely child, you need to admonish and advise that child and make that child to know that this beauty you have is not for you only, it's for God, your nation, and for this family.
Ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ hòtẹ́ẹ̀lì lónìí.
Look at a lot of hotels,
Àwọn ọmọ tó lẹ́wà ló wà ńbẹ̀.
a lot of beautiful children, but their life has been destroyed.
Ṣùgbọ́n ayé wọn ti bàjẹ́. Ilé ọmọ ti bàjẹ́.
Their womb has been destroyed.
Ojú ti bàjẹ́.
Their faces has been destroyed.
Nítorí wọ́n pé wọ́n rọ̀ pé ẹwà yẹn kó pa owó sápò àwọn nìkan ni.
Because they thought that their beauty is to really make money in their pockets.
Mo rántí ọ̀rẹ́ mi kan.
I remember my friend, one of my friends,
Ọmọ rẹ̀ obìnrin tó bí.
His female child he gave birth to,
Ó wá ń sọ fún mi lọ́jọ́ kan.
Was telling me one day,
Ó ní nígbà tó fẹ́ parí school, òun tiẹ̀ tí ń rò pé, "Ah, báwo ló ṣe máa ríṣẹ́?"
she wanted to finish school. That how will she see
Ó ní bọ́ ṣe gbé beauty contest àbí kí ló ń pè jáde ní school nìyẹn.
That was how they brought out beauty contest.
Ó ní bọ́ mo ń ṣe ẹ̀rú ìbọn ṣe mú nìyẹn.
That was how
Pé òun ló fine jù nínú gbogbo àwọn ọmọ ní ẹ̀ mi tiẹ̀ mọ̀ bóyá Yàbá lọ ló lọ àbí kinní kan Yàbá tẹ̀, pé òun ló mú lọ́ fi jẹ queen níbẹ̀.
She was the queen of that beauty contest.
Ó ní bọ́kùnrin ṣe balẹ̀ nìyẹn.
That was how his mind was at peace.
Ọ̀nà ọmọ mi là at last.
That, ah, my child's way has been opened at last.
Ẹ wo ohun tí ẹwà yẹn lọ bí jáde nílé ìwé.
Look at what the beauty of that child brought forth.
Àwọn òbí ẹ̀ kíyèsí pé arẹwà ọmọ lọmọkùnrin.
The parents saw that, ah, this child is a very comely and handsome child.
Ẹ wá wo o, kò wá sẹ́ni tọ́lọ́run dá tí ò dẹ́wà kan àtàbí òmíì mọ́ o.
You see that there is no child or person that God does not create a beauty type of beauty.
Ohun tọ́lọ́run sọ fún mi nígbà mo wà ní ọ́fíìsì kí n tó jáde.
That was what God was telling me when I was in the office.
Pé onírúurú ẹwà ló wà.
That there are lots of beauty. Type of
Ẹlòmíì lè má fine, ṣùgbọ́n kí ọpọlọ ẹ̀ fine.
There are some people that they might not be fine in face, but they have beauty brain.
Tó jẹ́ pé tó bá gbé nǹkan jáde bá, àwọn èèyàn sọ pé, yé, ilé ló gbé irú nǹkan báyìí jáde.
If they invent something or bring out something from the imagination, they say, "Ah,
Ẹ tí rẹ ni tó fine tí writing ẹ ò fine rí.
You have not seen somebody that is fine in face, facial appearance, but it's not fine.
Má bẹ̀rù, Mi ní yẹ writing ẹ wò, ṣáà máa kọ́ tó nǹkan lọ.
I will not be afraid. I won't check your writing.
Kẹ máa rò pé, "Ee, daddy fẹ́ yẹ writing mi wò, èmi ló ń bá mi ò." No, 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 Ọlọ́run ṣáà ti fún ẹ ní kankan nú ẹ. So tó jẹ́ pé writing ẹ̀ báyìí, bí ìgbà tí èèyàn kọ kéwú ni.
That if that person's writing is like as if he's writing Arabic.
Ó máa dàbí pé ẹdìyẹ kọ lẹ́tà, òyìnbó ò lè kà á.
It's like as if a fowl writes a letter and a white man cannot
Ẹ dẹ̀ rẹ́ lómi tó yẹ pé ó ugly.
And you see another person that is very ugly.
Ah, Tẹ́ ẹ bá dẹ̀ rí writing ẹ fẹ́ lè máa ṣàjẹ.
And if you see his or her writing, you will want to pick it up and eat them.
Ó máa ń ṣẹlẹ̀ nílé ìwé.
It used to happen in the school.
Wàá gbọ́, Bá mi kọ note mi.
Please help me to write this.
Mo like writing yẹn.
I love your writing.
Torí writing yẹn máa fine nínú ìwé.
Because that writing will be so
Ẹ tí rẹ ni tí ò mọ̀wé tí writing yẹn fine.
You have not seen somebody that does not is not intelligent, but his writing is so fine.
Orí ẹ̀ kú bí Tó bá ní kó máa s raised to power two five s, ó lè dé Oǹdó kó tó rí s, ṣùgbọ́n kò mọ nǹkan kan, ṣùgbọ́n ẹ jẹ́ kó kọ writing báyìí, ẹ máa like ẹ.
That if they say you should look for the X, he will go to Ondo before he find that X. But if you begin to write, you will like it so much.
Ṣé máa wò kẹ́tì ẹ ṣe wá fine báyìí?
Why is your writing so fine?
Ẹ tí ì rí olówó
You have not seen a wealthy person
tó jẹ́ pé signature ò tiẹ̀ dáa rárá.
that his signature is not even good at all.
Ẹ dẹ̀ rí tálákà tó bá sign fún ẹ tí ò tiẹ̀ lọ léèwé, tó bá sign wò pé, "Ah, kí ni ìdí ẹ̀ fine?"
And you will see a poor man, if he signs for you, that he don't even go to any school.
Dẹ̀ sọ pé ẹ̀ lọ school.
That if he signs for you, you will be asking that. "Ah, you say you go to That there's a place where God places.
Ó níbi tí Ọlọ́run fi ẹwà oníkálukú sí. Ẹ tí ìrẹni tí ó ẹni tó burẹ́wà tó bá kọrin, ẹ máa wò pé, ta ló ń kọrin bẹ̀ yẹn? Ìgbà tẹ́ bá máa wò ní ẹ ẹni ló kọrin ló ugly tó yìí.
You have not seen a person that is ugly in facial appearance, but she has a very, very good tone of voice.
Ẹlòmíì, ẹwà rẹ̀ inú ló wà.
There are some people, their beauty is inner.
Tó jẹ́ pé ó dìgbà tí owó bá dé tẹ́wà yẹn máa fi jáde.
That whenever wealth comes, that's when the beauty will come forth.
Ẹlòmíràn wà tó jẹ́ pé ẹwà rẹ̀, tó bá bẹ̀rẹ̀ àdúrà báyìí, ibẹ̀ yẹn lẹ ti máa like ẹwà tiẹ̀ nìyẹn.
There are some people that if he starts praying, if he or she starts praying for you, that is where the beauty lies.
Ẹlòmíì tó bá bẹ̀rẹ̀ sí ríran báyìí, ibẹ̀ lẹ ti máa like tí ẹwà ògo Ọlọ́run ayé tiẹ̀ ti máa jáde.
Some other people, when you begin to see revelation and vision, that's where the beauty of God will begin to shine forth in his life.
A rẹ́ni tó lẹ́wà tí ò níwà.
There are some people that they have beauty, but they don't have character.
A dẹ̀ rẹ́ni tó ní ìwà tí ò lẹ́wà.
And there are some people that have character, but they are not beautiful.
Ohun tí mò ń sọ ni pé ẹwà ó jẹ́ kan nínú ohun tó máa ń sọ ènìyàn di akọni ní ayé.
What I'm trying to say is that beauty is one of the things that makes somebody a mighty general or a champion.
Àìmọ́ọ́lò àwọn tó ní ẹwà, òun ló sọ wọ́n dolòṣì pẹ̀lú ẹwà tán ní láyé.
The misuse of their beauty is what made a lot of people to become useless nowadays.
Mo fẹ́ ká wo àwọn bíi mélòó kan nínú Bíbélì
I want us to check the lifestyle of some people in the Bible before we go to pray.
ká tó lọ gbàdúrà. Ìwé Genesis orí 12.
The book of Genesis chapter 12.
Ẹ jẹ́ wo Genesis orí 12.
The book of Genesis chapter 12.
Ìwé Genesis orí 12.
The book of Genesis.
Ó lè mọ pàtàkì pé kò sẹ́ni tọ́lọ́run ò fún lẹ́wà o, ṣùgbọ́n mo ti ṣàlàyé fún wa pé lónírúurú ni.
But it's just different types.
Ẹlòmíì wà tó yẹ pé body rẹ̀ lẹ́wà rẹ̀, tẹ́ bá rí stature ẹ̀, tó bá dúró, ó lè má fa ìlòjúbọ̀, tó bá dúró, aṣọ kò sáṣọ tó bá wọ̀, ó máa fit ẹ̀ bí ẹ pọ́n bí aṣọ yẹn mọ́. Ẹwà tọ́lọ́run fún òun nìyẹn.
Some people, they might not be facially beautiful and handsome, but their stature alone can make somebody amazed.
Ẹ jẹ́ ká wo Genesis
Genesis
chapter 12.
orí 12.
Ẹ jẹ́ ká wò láti ẹsẹ̀ 10 sí ìsàlẹ̀ díẹ̀.
Let us look at from verse 10 downwards.
Ìyàn kan sì mú ní ilẹ̀ náà. Abrahamu sì sọ̀kalẹ̀ lọ sí Íjíbítì láti ṣe àtìpó níbẹ̀, nítorí tí ìyàn náà mú gidigidi ní ilẹ̀ náà.
And it came to pass when it was close to end.
Chapter 12 verse 10.
Okay. Now there was a famine in the land, and Abraham went down to Egypt to dwell there, for the famine was severe in the land.
Ó sì ṣe nígbà tí ó kù dẹ̀dẹ̀ láti wọ Íjíbítì, ó wí fún Sára aya rẹ̀ pé, kíyèsí, nísinsìnyí èmi mọ̀ pé arẹwà obìnrin láti wò ní ìwọ.
And it came to pass when he was close to entering Egypt That he said to Sarah, his wife, "Indeed, I know that you are a woman of beautiful countenance."
Pé kì í ṣe èmi nìkan mo mọ̀ pé everybody mọ̀ pé o fine.
That it's not only me that knows that you are beautiful in countenance, but everybody
Mo lè ti mo lè má sọ látijọ́, ṣùgbọ́n eléyìí máa sọ ọ́.
But I might not be able to say it all this while, but today I will say it.
Ẹran àǹtí one one tó wà lẹ́yìn ẹran lọ́wọ́, ó ti lọ jìnnà. Nítorí náà yóò sì ṣe nígbà tí àwọn ará Íjíbítì yóò rí ọ, wọ́n ó sì wí pé aya rẹ̀ ní èyí, wọ́n ó sì pa mí, ṣùgbọ́n wọ́n ó dá ìwọ sí.
Therefore, it will happen when the Egyptians see you that they will say, "This is his wife," and they will kill me, but they will let you live.
Ìyẹn túmọ̀ sí pé Abrahamu ò fine,
That means Abraham was not fine, but his wife was beautiful.
ṣùgbọ́n ìyàwó ẹ̀ fine. Wọ́n á pa èmi dànù, ṣùgbọ́n ìwọ, wọ́n máa dá ẹ sí.
That they will kill me off, but you, they will let you live.
Pé ikú á rí ẹ kọjá nítorí ẹwà akọni ara ẹ yìí.
That death will evade you because of the valiance of your beauty.
Abájọ tó yẹ pé pẹ̀lú bó ṣe yàgò tó, Abrahamu ò filẹ̀ nítorí ẹwà yẹn mú Abrahamu mọ́lẹ̀, ó ní agbára.
Because that's the reason why Abraham did not leave Sarah, even though she was barren for many years, because that beauty was so powerful.
Ó ní mo bẹ̀ ọ́ wípé arábìnrin mi ni ìwọ ń ṣe, kí ó sì lè rọ̀ mí lọ́rùn nítorí rẹ, ọkàn mi yóò sì yè nítorí rẹ.
Please say you are my sister, that it may be well with me for your sake, that I may live because of you.
Wọn tiẹ̀ ní wò pé Abrahamu jẹ́ wòlíì àbí ọ̀rẹ́ Ọlọ́run.
They will not even look at the fact that Abraham was a prophet of God or a friend of God.
Ó sì ṣe nígbà tí Abrahamu dé Íjíbítì, àwọn ará Íjíbítì wo obìnrin náà pé arẹwà ènìyàn ní gidi gidi.
So it was when Abraham came into Egypt that the Egyptians saw the woman that was very beautiful.
Wọ́n sọ pé arẹwà, wọ́n ní gidi gidi.
They didn't say that just a beautiful man. They said very, very beautiful, extremely beautiful.
Àwọn ìjòyè Fáráò pẹ̀lú rí, wọ́n sì ròyìn rẹ̀ níwájú Fáráò, a sì mú obìnrin náà lọ sí ilé Fáráò.
The princes of Pharaoh also saw her and commended her to Pharaoh. And the woman was taken to Pharaoh's house.
A sì ṣìkẹ́ Ábúráhámù gidigidi nítorí rẹ̀. Òun sì ní àgùntàn àti akọ màlúù. Ẹ wo ohun tí ẹwà yẹn ń gbé jáde fún o: akọ màlúù àti akọ kẹ́tẹ́kẹ́tẹ́ àti ìránṣẹ́kùnrin àti ìránṣẹ́bìnrin, abo kẹ́tẹ́kẹ́tẹ́ àti ìbákasẹ́.
He treated Abraham well for her sake. He had sheep, oxen, male donkeys, male and female servants, female donkeys and camels.
Ohun tábúrámù ò ní tí ààwẹ̀, àdúrà, ìṣọ́ òru, ìgbàgbọ́ tí ò lè mú wá fún, ẹwà dẹ̀ gbé jáde.
What Abraham lacked, fasting, prayer, night vigil, faith, cannot bring for him. And the beauty brought it for him.
Bí Fáráò bá ti ń wo Sára báyìí,
Wherever Pharaoh looks at,
ẹ kó kẹ́tẹ́kẹ́tẹ́ fún bọ̀dá ẹ̀.
Bring,
Wọn àmọ̀ pọ́kọ ẹ̀ ní ẹ kó fún bọ̀dá ẹ̀.
Bring to his elder brother.
Á tún wo Sára báyìí.
Look at Sarah again.
Ẹ kó ìbákasẹ fún ẹ bọ̀dá ẹ̀.
Give him the camel.
Lára ẹ̀ pé ó ti níyàwó o.
He already has wives.
Ó tún wò pé ọmọbìnrin yóò gbọdọ̀ lọ.
Ah, this wife, this woman,
Irú irú ìjọba ìlú yẹn kó máa wà lẹ́gbẹ̀ẹ́ ọba.
this is what is supposed to be beside the king.
Lẹ́sẹ̀kẹsẹ̀ gbogbo àwọn tó fẹ́ tẹ́lẹ̀ ó ti ṣá lójú ẹ̀.
All those people that he married before, they were faded before his wife.
Mélòó ni gold mi tí mo ní ná?
How much of gold do I have?
Wọ́n lọ ó tó 3 million o.
Ah, it's worth 3 million.
Ẹ fún ní 2 million nú ẹ̀.
Give him 2 million.
Wọ́n tún kó gold fún Abrahamu.
They brought gold.
Lábrahamu ń gbà á.
Abraham was taking it.
Pé ó sàn kí n gbà ju kí n kú lọ.
It's better for me to take it than for me to die.
Wòlíì ni mí, máa gbàdúrà, máa rẹ́ lòmí.
I am a prophet, I will pray and I will say.
Torí àwọn eléyìí wà bẹ̀rù Olúwa o.
Because all this one, they don't fear God.
Wọ́n á pa mí, wọ́n dẹ̀ máa dá wọ́n sí.
And they will not kill me and let me.
Sarah náà kò sọ̀rọ̀ rárá.
Sarah too did not speak anything.
Ohun tó yẹ kó fi àwẹ̀ yìí, àdúrà, ìṣọ́ òru.
What he was supposed to see prayer, fasting, night vigil to see.
Ẹwà dẹ̀ ń gbà jáde fún.
Beauty was bringing it
Yorùbá ní ojú òní rárẹwà kó má kí.
He said that the eyes will see the beauty.
Ẹwà dẹ̀ láì gbàwẹ̀, láì gbàdúrà, láì ṣe ṣóòru.
I will not greet without taking.
Ẹwà dẹ̀ ń gbà jáde fún.
Beauty was bringing it for him.
Akọni ní ìgbàgbọ́.
The mighty of God.
Ẹ jẹ́ ká lọ sí Genesis 24.
Let us go to the book of Genesis chapter 24.
Mo fẹ́ sọ àwọn tó lu ẹwà wọn dáadáa tó fi rí nǹkan gidi gbà láyé.
I want us to know those people that are
Genesis 24 verse 15.
Genesis chapter 24 verse 15.
Ó sì ṣe kí òun tó parí ọ̀rọ̀ sọ, kíyèsí, Rèbékà jáde dé, ẹni tí a bí fún Bẹ́túélì ọmọ Míkà, aya Náórì, arákùnrin Abrahamu, tí òun ti ládùúgbò rẹ̀ ní èjìká rẹ̀.
And it happened before he had finished speaking that behold, Rebekah, who was born to Bethuel, son of Milcah, the wife of Nahor, Abraham's brother, came out with her pitcher on her shoulder.
Omidan náà ní ẹwà gidigidi láti wò, wúndíá ni, bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni kò tí ì mọ̀ ọ́. Ó sì sọ̀kalẹ̀ lọ sínú kànga, ó sì pọn ládùúgbò rẹ̀ kún, ó sì gòkè.
Now the young woman was very beautiful to behold, a virgin, no man had known her. And she went down to the well, filled her pitcher, and came up.
Ohun tó mú kí ọmọbìnrin rí ojú rere
What made this young woman to receive favor?
débi pé a lọ fẹ́ fún ọmọ Abrahamu,
That she was married to a descendant of Abraham Because she was extremely beautiful.
torí ó ní ẹwà gidigidi. Ó tọ́jú ara ẹ̀.
She took care of herself.
Ó pa ara ẹ̀ mọ́.
She kept herself.
Bíbélì sọ pé wúndíá ni, ẹnikẹ́ni kò tí ì mọ̀.
The Bible tells us that she was a virgin and no man had known her.
Wọ́n ń yọ́ lẹ́nu, ṣùgbọ́n kò gbà.
They were disturbing her, but she did not accept.
Èmi mi ò lè dúró láàrin irú ẹ̀yin báyìí.
That I cannot wait in this vicinity.
Pé ẹwà yìí akọni ni.
But this beauty is a sign of valiance.
Ó nírú àwọn tó ní ìdí ẹ̀.
If there are some people that need it,
Irú àwọn tó ní ìdí ò sí níbí.
This type of people that need, they are not here.
Títí tó fi débi tó ń lọ láyé.
Till she came to the place where she was going.
Ẹ jẹ́ wo Genesis 20:29.
Let us go to the book of Genesis chapter 29,
Ẹ jẹ́ ká wo verse 16.
Verse 16.
Genesis 29 verse 16.
Genesis chapter 29, verse 16.
Lábánì sì ní ọmọbìnrin méjì, orúkọ ẹ̀gbọ́n a máa jẹ́ Líà, orúkọ àbúrò a sì máa jẹ́ Rákélì.
Now Laban had two daughters. The name of the elder was Leah, and the name of the younger was Rachel.
Ojú Líà kò ní ẹwà, ṣùgbọ́n Rákélì ṣe arẹwà, ó sì wuni.
Leah's eyes were delicate, but Rachel was beautiful of form and appearance.
Ẹ wo ẹ̀mí akọni tá a pè ní ẹwà yìí, ẹ wo ohun tó ń ṣe inú ayé àwọn èèyàn wọ̀nyí.
Look at the spirit of beauty, that is the spirit of valiance. Look at what is doing in the life of these people.
Ìwọ náà lè gbé ẹwà tiẹ̀ jáde bó o bá mọ ìgbésẹ̀ tó yẹ kó o gbé.
You can also bring forth your own type of beauty if you know the type of steps to take.
Jacob sì fẹ́ Rákélì, ó sì wí pé, èmi ó sìn ọ́ ní ọdún 7 nítorí Rákélì ọmọ obìnrin rẹ̀ àbíkẹ́yìn.
Now Jacob loved Rachel, so he said, "I will serve you 7 years for Rachel, your younger daughter."
Kí ló mú kó sìn?
What made Jacob serve Laban?
Nítorí arẹwà ọmọbìnrin yẹn.
Because of that very beautiful woman.
Bíbélì sọ pé ọdún 7 ẹ kò tiẹ̀ dàbí nǹkan kan lójú ẹ̀.
The Bible tells us that even that 7 years of Jacob's service to Laban was nothing.
Pé tó bá ti jí láàárọ̀, tó bá ti rí ẹni tó ń tì torí ẹ̀sìn bàbá ẹ̀, inú ẹ̀ máa máa dùn, á máa wu ẹwà, inú ẹ̀ máa dùn ni.
Whenever he sees that person that he was is serving his uncle Laban, he will be so happy.
Inú ẹ̀ máa dùn pé mi ì ṣèsìn yín lásán.
He will be so happy that I'm not doing this service for
Torí ẹwà yìí ni.
because of this beauty.
Mi ì dẹ̀ lówó láti fi san owó ẹwà yìí.
And I don't have any money to pay for this beauty.
Ṣùgbọ́n màá ṣe ẹrú ọdún 7.
But I will do serve a servanthood for that 7 years.
Agbára akọni ni.
That is the power of valiance.
Tá a bá wo ìwé First Samuel chapter 9.
We go to the book of First Samuel chapter 9.
Ọlọ́run kì í dédé dá ẹwà fún ènìyàn.
God does not just create a beauty for somebody.
Ó máa ń dá fún èrè ìdí kan ni.
He created for a reason.
Ṣùgbọ́n àwọn èèyàn ti gbé gbági lónìí.
But people are very taking it to another nonsense level.
Wọ́n kàn fi ń gba àwọn owó tí ò lè gbé ìran wọn débì kan, tí ò lè yọ̀ràn wọn kúrò ní ìṣẹ́ àti òṣì.
They are just using to collect some money that cannot even remove their generation from poverty.
Ìwé First Samuel chapter 9.
First Samuel chapter 9,
Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ kìíní sí ìkejì.
From verse 1.
Ǹjẹ́ ọkùnrin kan ará Benjamin sì wà, a máa pe orúkọ rẹ̀ ní Kíìsì, ọmọ Abeli, ọmọ Sesori, ọmọ Berorati, ọmọ Afia, ará Benjamin, ọkùnrin alágbára.
There was a man of Benjamin whose name was Kish, the son of Abiel, the son of Zerah, the son of Bechorath, the son of Aphiah, a Benjamin, a mighty man of power.
Ẹ wo gbogbo àwọn ìran tó dárúkọ yìí, kò sí èyí tọ́lọ́run fún lẹ́wà ńbẹ̀.
Look at all those previous generations, there was none of them that God blessed with beauty.
Ṣùgbọ́n nígbà tọ́lọ́run tún fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ akọni nínú ìran yẹn,
But when God wanted to start the valiance,
ó wá bẹ̀rẹ̀ ní verse 2.
Verse
Òun sì ní ọmọ ọkùnrin kan, ẹni tí a pè ní Sọ́ọ̀lù, ọ̀dọ́mọkùnrin tí a yàn, tí ó ṣe arẹwà, kò sì sí ẹni tí ó dára jù ú lọ nínú gbogbo àwọn ọmọ Ísírẹ́lì. Láti èjìká rẹ̀ lọ sí òkè, ó ga ju gbogbo àwọn ènìyàn náà lọ.
And he had a choice and handsome son, whose name was Saul. There was not a more handsome person than he among the children of Israel. From his shoulders upward, he was taller than any of the people.
Ẹ wo ohun tọ́lọ́run gbé sínú ayé ọmọkùnrin yẹn.
Look at what God placed in the life of this young man.
Kì í ṣaládùúrà o, ṣùgbọ́n arẹwà ọkùnrin ni.
He was not a prayerful man, but he was so beautiful.
Bíbélì sọ pé ní gbogbo Ísírẹ́lì kò sẹ́ni tó fine tó.
The Bible tells us that in all of the men of Israel there was none as even his tallness.
Gíga rẹ̀ gan lásán, ó tún ga ju gbogbo wọn lọ ní Ísírẹ́lì.
He was even the tallest.
Débi pé àwọn èèyàn máa wò báyìí pé Ta leléyìí, ta ló bí?
That people will be looking at him. That who gave birth to this man?
Ọlọ́run dẹ̀ wò pé wò ó, bó tiẹ̀ jẹ́ pé kò tí ì tásìkò tó láti yan ọba ní Ísírẹ́lì, ṣùgbọ́n nítorí ẹwà yìí àti gíga yìí, ìwọ fi tiẹ̀, ó yá, ìwọ ni máa mú.
And God saw that even though it's not time for the children of Israel to choose again, but because of your tallness and your beauty, oh yeah, you go and be a king.
Débi pé ńgbà táwọn èèyàn rí pé ẹni tó yàn fún ọba fún wọn nìyẹn, wọn tiẹ̀ fẹ́ gbọ́sọ̀ tẹ́lẹ̀ tí Sọ́ọ̀lù sọ pé ó máa ṣe bó máa ṣe bá ìyẹn ò kọ́ wa, ó fine, ó dẹ̀ ga.
To the extent that when the children of Israel saw that Saul will become king, because of his tallness and handsomeness, they don't even want to hear any prophecy from Samuel's mouth. They just chose him as king like that.
Mi ò ní fẹ́ kó o wò ó pé òkè àwa táwọn wàá dá ní arẹwà ènìyàn ńkọ́?
I do not want you to think about the fact that what of us that we did not we are not created.
Mo ti sọ pé onírúurú ẹwà lọ́lọ́run fi dá ènìyàn.
I've told us that there are a lot of type of beauty.
Ọgbọ́n tiẹ̀ lè jẹ́ ẹwà tiẹ̀.
Your own brilliance and intelligence Your own gift and talents can be your own beauty.
Ẹ̀bùn tiẹ̀ lè jẹ́ ẹwà tiẹ̀. Ẹ̀bùn ìran rẹ lè jẹ́ ẹwà tọ́lọ́run fún wọn.
Your own vision and revelation can be
Ká má bàa lọ ṣàṣìṣe bí àwọn ìjọ kan.
So that we will not make some mistakes like some churches.
Nígbà tí Ọlọ́run gbé Ọbádáre dìde,
When God raised up Obadare,
ṣe sì mọ̀ pé bàbá ò ní ojú nípa tara.
I knew that God, he did not have eyes.
Ó wá lọ sí ìjọ kan, mi ò fẹ́ dárúkọ torí mi mọ̀ bí tí kìíní ìlédè.
Okay, he now went to a certain church that God called him because he was from that church that time.
Pé Ọlọ́run pe òun. Torí inú ìjọ yẹn ló wà ńgbà yẹn. Lára àwọn ìjọ tó ya kúrò ní CAC ni.
Because one of the turn away churches from CAC.
Pé ibẹ̀ yẹn ni bàbá yẹn ti kọ́kọ́ dìde.
That was the place that that man that God called me.
Pé Olúwa pè mí. Àwọn yẹn wá wò.
Those people now look.
Wọ́n ní kó padà wá ní time tí wọ́n ní meeting àwọn alàgbà, àwọn èèyàn ńláńlá ṣàǹkóṣàǹkó, kó wá wà.
They now told him to come back during the time where those great
Ẹni yẹn sọ pé Olúwa pe òun síṣẹ́ Olúwa.
They now called in front of those people and said that this man said that God called him.
Wọ́n wá wò títí báyìí.
They now looked at him.
Ọlọ́run kì í pe alábùkù.
That God does not call a deformed man.
Ọlọ́run kì í pe alábùkù.
God does not call a deformed.
Ọlọ́run ò lè pè ẹ́.
God cannot call you.
Ó dẹ̀ kúrò láàrin wọn.
And he left their presence.
Ẹ wá wo bó ṣe lọ dún gbọ̀m.
Look at how he went to.
Ẹ wo ibi tí Ọlọ́run fi ẹwà ẹ̀ sí.
Look at where God
Kí bàbá máa tí ì sọ pé ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Even before Baba said glory to God in the highest.
Èṣù gan tó sọ pé ògo nù lọ́run.
Even the devil that lost his
Àga máa ń yẹ̀ wọ́n dì ní.
If his throne of power used to
Ìjọba ogun ọ̀run àpáàdé máa ń mì ní.
The kingdoms of hell will shake to the very foundation.
Wèrè á máa sàn lẹ́sẹ̀kẹsẹ̀.
Even the madman will begin to receive healing immediately.
Àwọn afọ́jú á máa ríran.
The blind will begin to receive sight.
Ẹ wo ibi tí Ọlọ́run lọ tọ́jú ẹwà yẹn pamọ́ sí.
Look at where God go and place that.
Agbára ló fi ṣe ẹwà fún.
It was power, that the beauty of power.
Mo sọ ní mo sọ mo sọ̀tàn kan tí mo tún gbọ́ nípa bàbá yẹn láìpẹ́.
I also said about a story I heard.
Lórí òkè. Pé ọmọbìnrin kan lókè òkun.
There was a certain woman abroad.
Pé ó ní ọmú kan ṣoṣo, ó gùn tó ń wọ́lẹ̀ báyìí.
So that she had a single breast and it was so long.
Kò sí ntọ́ tí ọtọ́ ti ṣe kìíní yẹn ò kò sọ́ọ̀bù.
There was no surgery that they did to this woman that worked.
Ìgbà tí bàbá gbọ́, bàbá ní kó máa gbé bọ̀.
When Baba heard of the story, when they brought her to Nigeria,
Nígbà tó dé Nàìjíríà, wọ́n gbé dé ibi tí bàbá dé, tí bàbá wà.
They brought her to where Baba was.
Bàbá ní tú ọmú rẹ.
Baba commanded that lose your breast.
Ẹ mọ̀ kí ló bá yẹ pé ayé ìsìn ni social media dáadáa ní ah, báwo ni wòlíì ṣe máa jẹ́ kékeré, wọn ò mọ bọ́lọ́run ṣe ń ṣiṣẹ́.
They don't know how God works because this
Bàbá ní jẹ́ kí ọmú rẹ kó kàn mí lẹ́sẹ̀.
Let your breast as long as it let it touch my feet.
Bó ṣe gùn tó yẹn, bó ṣe kàn bí orí ọmú yẹn ṣe kan bàbá lẹ́sẹ̀,
As the tip of the breast touched
ọmú yẹn dẹ̀ ń padà sí ipò ẹ̀.
The breast was going back to normal level.
Ariwo ta. Ọmú yẹn dẹ̀ ń padà, ló dẹ̀ padà sí normal.
And it gone back to normal.
Mo pa á láṣẹ.
I made it
Ohun tí ò normal nú ayé mi àtẹ̀yìn.
What is not normal in our life.
A ti gbàwé, a ti gbàdúrà, a ti ṣèṣòro, a ti lórí òkè.
We have done that vigil, we have gone to mountain, we have prayed and fasted.
A ti ṣe counseling káàkiri, ṣe ló kọ̀ takú síbẹ̀.
It's just like that.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Ó yá, kó padà sípò rẹ̀. Jókòó, ó kù ìṣẹ́jú díẹ̀.
May few minutes.
Tá a bá wo ìwé First Samuel chapter 16,
If we check the book of 1 Samuel chapter 16,
ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 11 sí 12.
verse 11 to 12.
Mo kàn fẹ́ kẹ́ kó lè mọ̀ pé ohun tí ìyá àwọn òbí Mósè rí tí wọ́n fi tọ́jú ẹ̀ pé "Ah, arẹwà ọmọkùnrin rèé o," tó mú ká kà wọ́n ní akọni, kì í ṣe ohun tó o gbúdọ̀ fi ọwọ́ yẹpẹrẹ mú nínú ayé tó wà yìí.
I want us to know that what the parent of Moses saw in the life of Moses that turned them to mighty generals of God, it is not something that you must just take with levity hands at all.
Ẹ já wo ẹsẹ̀ 11 sí 12. Ó ní Samueli, First Samuel chapter 16, First Samuel chapter 16 verse 11 to 12. Samueli sì bi Jésè léèrè pé, "Gbogbo àwọn ọmọ rẹ ni ó wà níhìn-ín bí?" Òun sì dáhùn wípé, "Àbíkẹ́yìn wọn ni ó kù. Ṣáà wò, ó ń ṣọ́ àgùntàn, ó ń ṣọ́ àgùntàn." Samuel sì wí fún Jésè pé, "Ránṣẹ́ kí o sì lọ mú un wá, nítorí pé àwa kì yóò jókòó títí òun yóò fi dé níhìn yìí."
And Samuel said to Jesse, "Are all the young men here?" Then he said, "There remains yet the youngest, and there he is keeping the sheep." And Samuel said to Jesse, "Send and bring him, for we will not sit down till he comes here."
Ó sì ránṣẹ́, wọ́n sì mú un wá. Òun sì jẹ́ ènìyàn pupa tí ó lẹ́wà lójú, ó sì dára láti máa wò. Olúwa sì wí fún un pé, "Àwọn fine boy, dìde kí o fi òróró sà á ní àmì, nítorí pé òun náà ní èyí."
So he sent and brought him in. Now he was ruddy, with bright eyes and good looking. And the Lord said, "Arise, anoint him, for this is the one."
Eléyìí ni mo like.
This is the one I like.
Ẹ wo gbogbo àwọn ẹ̀gbọ́n.
Look at all the.
Ọlọ́run wò pé èmi ò yan àwọn eléyìí.
I didn't choose these ones.
Wọn ò kò sí ní tó fẹ́ wò ń bẹ̀.
There's nothing that they can be on there.
Ṣùgbọ́n ohun tó máa ẹni tó jẹ́ arẹwà, wọ́n jù sínú oko, wọn ní kó máa ṣọ́ ẹran ń bẹ̀.
The handsome and beautiful child, they told him to go and be looking, tending after the sheep.
Wọn ò mọ̀ pé ẹni èèyàn bá kàn ń gbà míì lọ́lọ́run máa ń tẹ́wọ́ gbà.
That sometimes whatsoever people reject, God accepts sometimes.
Fọkàn ẹ balẹ̀ tó bá ti jẹ́ pé àti Ọlọ́run ló wà.
Put your mind at rest and peace when you are in the side of God.
Ẹ já wo ibì kan sí First King chapter 1.
Let us look at another place, First Kings chapter 1,
Ẹ jẹ́ ká wò láti ẹsẹ̀ kìíní sí ìkẹrin. Ìwé Àwọn Ọba Kìíní orí kìíní.
From verse 1.
Láti Ìwé Àwọn Ọba Kìíní o, láti orí kìíní sí ìkẹrin.
From verse 1.
Dáfídì ọba sì di arúgbó, ọjọ́ rẹ̀ sì pọ̀. Wọ́n sì fi aṣọ bò ó lára, ṣùgbọ́n kò mọ ooru. Àwọn ìránṣẹ́ rẹ̀ sì wí fún un pé, "Jẹ́ kí a wá ọmọbìnrin kan wúńdíá fún olúwa mi ọba, kí ó sì dúró níwájú ọba, kí ó sì ṣìkẹ́ rẹ̀, kí ó sì dùbúlẹ̀ ní ọ̀kan àyà rẹ̀ olúwa mi ọba, ọba yóò sì mọ ooru."
Now King David was old, advanced in years, and they put covers on him, but he could not get warm. Therefore his servant said to him, "Let a young woman, a virgin, be sought for our lord the king, and let her stand before the king, and let her care for him, and let her lie in your bosom, that our lord the king may be warm."
Wọ́n sì wá ọmọbìnrin arẹwà kan ká gbogbo agbègbè Ísírẹ́lì, wọ́n sì rí Abíságì ará Súnémù, wọ́n sì mú un tọ̀ ọba wá.
So they sought for a lovely young woman throughout all the territory of Israel and found Abishag the Shunammite and brought her to the king.
A bá má gbóhùn ọmọbìnrin yẹn tí ì bá ṣe pé tó bá jẹ́ pé kò lẹ́wà.
That this woman would not have been heard or recorded if not the fact that she was beautiful.
Irun ògo tọ́lọ́run fún un nìyẹn.
That was the glory that God
Ẹwà yìí ló máa mú kó di ìyàwó ọba.
That this is the beauty that will make you become the king's wife.
Ọmọbìnrin náà sì ṣe arẹwà gidigidi, ó sì ṣìkẹ́ ọba, ó sì ṣe ìránṣẹ́ fún un, ṣùgbọ́n ọba kò mọ̀ ọ́n.
The young woman was very lovely, and she cared for the king and served him, but the king did not know her.
Ọba ò fọwọ́ kàn rárá.
The king did not touch her.
Ẹ̀rí pé Solomoni ọmọ ọba ló padà wá fẹ́.
You see that Solomon, the son of the king,
Ìjà ṣẹlẹ̀ lórí ọmọbìnrin tí mo ra kà yìí o.
that there was a fight that happened up over this,
Tó yẹ pé ẹ̀gbọ́n àtàbúrò ń dù ú.
that even the elder and the younger were,
Tó tiẹ̀ mú kọ́ bá sọ̀rọ̀ sí ìyá ẹ̀ gan lórí ẹ̀.
that if they made the king to lash his mother,
Pé ó ṣe wá gbà kó ó kúkú gbèjọba fún gan gbà yẹn.
that he's supposed to give the kingdom to him.
Torí Adóníjà fẹ́, ó ní àwẹ̀ ìgbà tíjọba ò ti bọ́ sí mi lọ́wọ́, ó dẹ̀ fún mi ní Abíságì yìí tó rẹwà yìí, àti kémi náà má tiẹ̀ sọ nǹkan kan nù, bá àbá tiẹ̀ jẹ gba, tá àbá tiẹ̀ jọba, àṣà jẹba, so kò ní á dáa ká wá jẹgbà. Jẹ́ kémi ìwọ tí ìjọba ti bọ́ sí ẹ lọ, fún mi lọ́mọ obìnrin tó fàyè, at least kójú má tì mí pátápátá. Solomoni faraya bí iná bí àrá lórí ọ̀rọ̀ ọmọbìnrin. Ó tutọ́ sókè, ó fojú gbà, ó wọ́ọ̀ṣì ìyá ẹ̀ lẹ́ẹ̀dánù pé ní ẹ̀ẹ́ kúkú wá gbẹ̀jọba fún un, wá gbẹ̀jọba. Mo wò ó pé ah, Nítorí ọ̀rọ̀ obìnrin náà, Ọlọ́run kó ṣàánú wa. Ẹwà ó jẹ́ irinṣẹ́ akọni ní ìgbàgbọ́.
Beauty is an instrument of valiance in journey of faith.
Téèyàn ò bá mọ̀ ọ́ lò, á gbéyàn ṣubú.
If somebody does not know how to use it wisely, it brings somebody down.
Á sọ̀yàn di onígbéraga.
It will turn somebody to a prideful person.
Á sọ̀yàn di alákọ̀ọ́.
It will turn somebody to a showman.
Tó bá mọ̀ ọ́ lò, á gbé ẹ wọ ààfin ọba lọ.
But if you don't know how to use it wisely, it will take you to the palace of the king.
Ẹ jẹ́ á wo ẹnìkan sí ká lọ gbàdúrà.
Let us look at one more example before we go and pray.
Ẹni tá a ti mọ̀ dáadáa ni ìwé Ẹ́sítérì orí 2.
Who is a person that we know very well, the book of Esther,
Orí 2.
Verse chapter 2,
Tá a bá wo láti ẹsẹ̀ 7 sí ìkẹsàn-án.
Verse 2 to 9.
Ìwé Ẹ́sítérì orí 2 láti ẹsẹ̀ 7. Òun ni ó sì tọ́ Àdásà, òun ló sì tọ́ Àdásà dàgbà. Ẹni tá à ń pè ní Àdásà, òun ni Ẹ́sítérì. So orúkọ àbísọ rẹ̀ ní Àdásà yẹn. Èyí ni Ẹ́sítérì, ọmọbìnrin arákùnrin bàbá rẹ̀, nítorí kò ní bàbá, bẹ́ẹ̀ ni kò sì ní ìyá. Wúndíá náà sì ní ẹwà, ó sì dára láti wò, ẹni tí nígbà tí bàbá àti ìyá rẹ̀ tó ti kú tán, Mọ́dékáì mú un ṣe ọmọbìnrin òun fúnra rẹ̀. Chapter 2 verse 7.
Chapter 2, verse 7. And Mordecai had brought up Hadassah, that is Esther, his uncle's daughter, for she had neither father nor mother. The young woman was lovely and beautiful. When her father and mother died, Mordecai took her as his own.
Ó sì ṣe nígbà tí ó gbọ́ òfin ọba àti àṣẹ rẹ̀, nígbà tí a sì ṣe ọ̀pọ̀lọpọ̀ wúndíá, tá a sì ṣe ọ̀pọ̀lọpọ̀ wúndíá jọ sí ààfin Súsánì sí ọwọ́ Ígíà, a sì mú Ẹ́sítérì wá sí ilé ọba pẹ̀lú sí ọwọ́ Ígáì, olùtọ́jú àwọn obìnrin.
So it was then when the king's command and decree were heard, and where many young women were gathered at Shushan the citadel, under the custody of Hegai, that Esther also was taken to the king's palace into the care of Hegai, the custodian of the women.
Wúndíá náà sì wù ú, ó sì rí ojú rere gbà lọ́dọ̀ rẹ̀, ó sì yára fi èèlò ìwẹ̀nùmọ́ rẹ̀ fún àti ìpín oúnjẹ tí ó jẹ́ tirẹ̀ àti obìnrin méje tí a yàn fún un láti ilé ọba wá. Òun sì ń lọ àti àwọn wúndíá rẹ̀ sí ibi tí ó dára jù ní ilé àwọn obìnrin.
Now the young woman pleased him, and she obtained his favor. So he readily gave beauty preparations to her, besides her allowance. Then seven choice maid servants were provided for her from the king's palace, and he moved her and her maid servant to the best place in the house of the women.
Ẹ wo bí àwọn ará ìgbàanì bí wọ́n ṣe lo àǹfààní oore ọ̀fẹ́ ẹwà tí Ọlọ́run fún wọn.
Look at the how the ancient How they used wisely the grace of the beauty that God has given to them.
Ṣàṣà ní gbogbo àwọn tó lẹ́wà nínú Bíbélì tí ẹ bá ní ipò ẹrú, ipò ọba, ipò ayaba, ipò nǹkan bí ńlá lẹ bá ti rí wọn.
Rarely do we meet any of these ancient but beautiful women that God has placed beauty in their life in a place of poverty, rather in the place of the king's palace.
Ṣùgbọ́n lóde òní, ilé aṣẹ́wó,
But nowadays, in the house of prostitutes,
beer parlour,
beer parlors, clubhouse,
club, ẹ̀gbẹ́ títì,
by the roadside,
ibẹ̀ lẹ ti máa rí wọn.
That's where you will see them.
Wọ́n kàn ń ba ẹwà akọni yẹn jẹ́ ni.
They are just destroying the beauty of valor in their life.
Ọlọ́run dẹ̀ mọ̀ọ́mọ̀ fún wọn
And God intentionally gave them
pé bóyá kó lè fi gbé ìdílé yẹn dìde.
so that they can use it to raise that their generation.
Ṣùgbọ́n síbẹ̀ wọ́n fi disappoint ìdílé yẹn.
But they use it to disappoint that.
Mo fẹ́ sọ eléyìí ká tó wọnú àdúrà lọ.
I want to say this before we enter into prayer.
Ọmọbìnrin kan wá, ó wojú Ọlọ́run fún ọmọ
A certain woman that was
fún ọ̀pọ̀lọpọ̀ ọdún.
for a lot of years,
Ṣùgbọ́n nígbà tó dé orí òkè yìí,
but when she came to this mountain,
a fún ní àwẹ̀ àtàdúrà tí ó gbà.
She was given some prayers and fasting to,
Ó dẹ̀ bẹ̀rẹ̀ àwẹ̀ àtàdúrà yìí.
and she started it.
Ìgbà tó parí àwẹ̀ àtàdúrà, Ọlọ́run dá lóhùn.
When she finished it, God answered her.
Ó lóyún.
She became pregnant.
Ṣùgbọ́n àwa kíyèsí, arábìnrin mi ló kíyèsí o, pé bàbá rẹ̀ kò lẹ́wà, ó bu ní ẹwà.
But we now made it was by wife that, That the father was so ugly
Ìyá náà ó sì bu ní ẹwà.
That the mother also was ugly.
Ẹ dẹ̀ mọ̀ pé ọmọ tó bá fine, ayé máa ń tètè báyàn gbé.
That a fine, a beautiful child, The world used to quickly accept
Wọ́n wọn ò ní jẹ́ kó o tó wẹ̀ fún tán, wọ́n ti bẹ́ẹ̀ wẹ̀ fún.
Before you even want to bath for that child, They will help you to name it.
Wọ́n á bẹ́ẹ̀ sọ lórúkọ. Ṣùgbọ́n tó bá jẹ́ èyí tó burú ẹwà, ọ̀kan láti máa máa juwọ́ sí, wọ́n á máa sọ ní àwọn orúkọ burúkú kan: bọ́ńbọ́lò, bọ̀lúbọ̀lú, tóńtòló tóńtòló tóńtòló, búrúrúrúrúrúrúrú.
If you see the person,
Ìwọ nìkan ló máa máa dágbé nǹkan ẹ̀.
You are the one that will be carrying your thing by yourself.
Tó bá ní ẹjọ́ bàbá, ah, ẹwẹ́ mi ò lè gbé ọmọ ẹjọ́ ẹṣẹ́, èmi gan bí mo ṣe wà, mo busy.
If you say they should help you to carry the but if the one that is comely appearance,
Ṣùgbọ́n tó bá jẹ́ èyí tó fine, kò ní tí ìjì wọn ti wá ka mórí bẹ́ẹ̀dì.
Even before that child awakes, they would have gone.
A ní ẹ má worry, ẹ jẹ́ kí n bá yín wẹ̀ fún.
Don't let just
Wọ́n máa dùn ní kọ́ńpà àgàgà tó bá jẹ́ lè face me and slap you.
Especially when it is face me and slap.
Wọ́n máa gbé, wọ́n máa dùn gbé. Èmi ìwọ ló gbé láàárọ̀, èmi ni máa gbé lọ́sàn-án.
If you are the one that carry him the money that I will take him.
Kọ́mọ yẹn yàgbẹ́, wọn á bá fọ̀ díẹ̀.
Even though he
Kó bì sí yàn lára, wọn ò ní bínú.
Even though he vomits,
Bọ̀jẹ́ kó jẹ́ ìdàkejì.
But let it be.
Ah, ẹ wo, ẹ wo, ẹ wo, ọmọ yìí ti fẹ́ bí, ó ti fẹ́ bí, ẹgbẹ́ nǹkan yín.
This one want to vomit.
Arábìnrin mi ló òun ló máa ń pè fún àwọn alábẹ́, ló bá sọ pé, ah, ìwọ ìyá yìí,
That you, this woman, pray.
gbàdúrà o, Because o ò fine, ọkọ ẹ̀ náà ò fine.
You are not fine, your husband is not fine.
Kò ní dá kọ́mọ yìí lọ mú àwọn photocopy ẹ̀yin méjèèjì.
It will not be good when your child takes your photocopy.
No, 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 no. Pé ó wá ní ọmọbìnrin yẹn wá jẹ́ tó wá rẹ̀ rẹ̀ tí ó ní, "Mummy, kí ni màá ṣe?"
This woman was not a person that was humble. She now told Mommy,
Ó ní máa gbàdúrà, "Jésù, fún ọmọ mi lẹ́wà."
"Jesus, give my child Even though they don't have.
Báwo tí ẹ̀ ní fún ọmọ mi lẹ́wà? Àwọn ọ̀rẹ́ ní tọrọ ẹwà fáwa, ṣùgbọ́n mo tọrọ ẹ̀ fún ọmọ mi.
Please, I beg on behalf of my child.
Jésù, jọ fún ọmọ mi lẹ́wà.
Jesus, please give my child.
Ọmọ Ọmọbìnrin dẹ̀ múra àdúrà yẹn.
And she prayed that prayer.
Ẹ̀yin Ọlọ́run lógo níbi tẹ́ wà.
Lógo.
Ah, Ọlọ́run gbọ́ àdúrà.
God answers prayer.
Ṣe rí ìgbà tó bí ọmọ yẹn,
When she gave birth to that child,
èmi gan jowú.
I was also jealous.
Mo wò báyìí pé, ah, Ọlọ́run dídì fún yín lọ́mọ yìí.
That God intentionally gave you this child.
Gbogbo ibi tí ọmọ ẹ títí di bá ṣe ń sọ yìí,
Even till as we speak,
kò jọ bàbá, kò jọ ìyá.
He neither resembles father nor mother.
Ọmọ yẹn gbé ẹwà tí ìwà ni.
He brought his own beauty.
Ọlọ́run fún ọmọ yẹn ní ẹwà.
God gave to that child the beauty.
Débi pé ní kékeré, wọn ò jẹ́ kí ìyá gan gbádùn.
Even if
Wọ́n máa máa fà, wọ́n máa máa gbé, wọ́n máa máa fà, wọ́n máa máa gbé. Wọ́n á ní gbọ́mọ yìí wá. Ah, ọmọ yẹn ló fẹ́ tó yìí. Ah, ọmọ olóyè bó ló ti rọ́mọ eléyìí?
Where did you see
Ó dẹ̀ believe pọ́pọ́ ẹ ló bí eléyìí fún.
Are you are sure that you gave birth?
Torí ọmọ yẹn bó ya fọ́tò gan, ó wà, kí ló ń pè ní photogenic.
Even that child,
Kẹ́ ẹ tún wò ó direct, rẹ máa wò ó pé, ah, no, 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 Ọlọ́run lélẹ̀, kì í ṣe èèyàn.
That this is a God, this is a deity, not a human.
Ìyẹn lèmi náà fẹ́ ká kọ́kọ́ ṣe láàárọ̀ yìí.
This is what we want us to do this morning.
Olúwa, fún mi ní ẹwà rẹ.
Lord, give me your beauty.
Ẹwà tí ayé nídìí tó máa fi ràn mí lọ́wọ́.
The beauty that the world needs for them to
Mi ì sọ pé bóyá kó pé fine ni mo tún sọ ń sìn yìí So Ọlọ́run lè fún ẹ ní nǹkan kan, kò sí ní tọ́lọ́run fi ń fún èèyàn lẹ́wà o.
I'm not even talking about fineness. God bless somebody with a lot
Bẹ́ẹ̀ ni. Ó kọ lè lọ sọ ọ̀rọ̀ kan létí ẹnìkan tẹ́lẹ̀ ní nítorí ọ̀rọ̀ tó sọ ìmáa help ẹ, ẹwà nìyẹn o.
You can go and say something in the ears of somebody and say, ah, because of what you have said.
Ṣé ẹ mẹ́wàá Jósẹ́fù?
Do you know the account?
Ìtumọ̀ àlá ni ẹwà rẹ o.
Interpretation of dreams.
Ìtumọ̀ àlá ni o.
Interpretation of
Tó bá ti túmọ̀ àlá bá, ayé ń gòkè nìyẹn o.
If he interprets David, his life goes on.
Ẹwà tọ́lọ́run fún òun nìyẹn.
That was his own beauty.
Dìde lórí ẹsẹ̀ rẹ.
Rise on your feet.
Ẹ ké, ẹ̀yin tó ní nǹkan ṣe láyé.
Shout all those.
Má sọ pé, à, èmi ò ní ìdí àdúrà, ìwọ́n kò ti máa ń sọ pé mo fine.
I don't need this prayer.
My friend, ò tí ì fine.
You have got yet fine.
Tó o bá fine, ayé ò ní rí bó ṣe rí.
If you are fine, your life
Gèlè rẹ ò ní rọ̀ bó ṣe rọ̀ yìí.
Your